Adéṣọlá, Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ rẹ̀. Ó gbógo fọ́lẹ̀ mi. Ìwọ aláìlẹ́nìyàn rárá. Ó gbógo fọ́lẹ̀ rẹ̀. Adéṣọlá, Ọlọ́run ló gbógo fọ́lẹ̀. Yèjídé, Ọlọ́run ló gbógo fọ́lẹ̀. Ìwọ aláìlẹ́nìyàn rárá. Ó gbógo fọ́lẹ̀ rẹ̀. Látinú oyún títí dọmọwọ́ o. Gbà tó wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa ẹ́. Òórá kòrò délé olódì àwọn tí ò fẹ́ ò wáyé rárá. Bàbá oṣó rẹ̀, òrè rẹ̀ yìí ò làkàwé. Láti rẹ̀ kòrò títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ ẹ o. Títí tó fi wá dàgbàlagbà. Adéṣọlá, ìgbà tí oró iṣẹ́ ìyanu rẹ̀ láyé ẹ̀, mo wá rí i pé ó ga òkú pọ̀. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ nà rẹ̀ lórí Adéṣọlá. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ nà rẹ̀. Ọmọ wa nílùú Èkìtì, mo kí ẹ. Àfijú nọ́ọ̀sì yẹn ní gbogbo USA pátápátá. Adéṣọlá tí mo bá ròde, ẹ bá mi kí Adéṣọlá tímọ́tímọ́ àjìyà Adébídèmí tí mo bá ròde, ẹ bá mi kí àjìyà Bídèmí olóríire máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ọba tí ò jẹ́ kíkú òjijì wọlé ẹ, ó ṣe mí lànà yé máa polongo rẹ. Adéṣọlá, ọba tó ṣe ẹ lànà èyí máa polongo rẹ. Today is your birthday, Adesola Yejide. Come, let's dance. Today is your 45th birthday. You need to dance. You need to dance. You need to dance. You need to dance. Come on. Ọba onílé ayọ̀ ògbéga. Come on, sing. Ọba ẹlẹ́rù níyì. Ó yá gbé sókè. Ògbéga,
Mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga.
Tímọ́tímọ́ jìyà. Abídèmí tí mo bá ròde.
Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Adéṣọlá mo. Ọba onílé ayọ̀ mo gbéga. Adéṣọlá. Ọba ẹlẹ́rù níyì. Ṣó lè yí Ọlọ́run ní? Mo gbéga.
Mo gbéga, mo gbéga.
Àyọ̀bẹ̀kú.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Àyọ̀bẹ̀kú.
Ọba onílé ayọ̀ mo gbéga.
Ọba ẹlẹ́rù níyì mo gbéga. Bóyá tí mo bá ti wá láyé èmi
Ẹ̀yin bàbá.
Ọmọ wọn nílùú Èkìtì mo kí ẹ, òkú tó ti kú àwọn yẹn ò lè. Torí pé ọba onílé ayọ̀ mo gbéga. Adéṣọlá.
Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Bóyá mo gbéga, mo gbéga.
Mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Òṣè mórí àdùgbà. Adéṣọlá sọ̀lẹ̀ yìí Ọlọ́run lórí ọmọ, lórí aya,
Orí àlùbà.
lórí ọkọ, lórí iṣẹ́ tó ń ṣe.
Orí àlùbà.
Today is your 45th birthday.
Orí àlùbà.
Adéṣọlá Yèjídé sọ̀lẹ̀ yìí Ọlọ́run.
Orí àlùbà.
Ẹ bá mi pe Adéṣọlá kó wá Joseph.
Orí àlùbà.
Lórí ọmọ, lórí aya Adéṣọlá.
Orí àlùbà.
Torí orí kì í ṣe gbogbo ènìyàn lórí Ó yá sọ̀rọ̀ sókè.
Àlùbà. Ó ṣe orí àlùbà.
Adéṣọlá dà.
Ó ṣe orí àlùbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àlùbà.
Màmá Bọ́lájí sọ̀lẹ̀ yìí Ọlọ́run ni. Ẹ bá mi pé màmá Ṣaléwá kó wá yìí bàbá lára gbàyídá. Sọ pé òní dúró mi ẹ ṣe o. Come on, one time, one time, one time. Onídúró mi ẹ ṣe o. Tó bá jẹ́ ènìyàn ló dúró
ni a ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró a ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣe. Ó ṣe olóore. Onídúró
mi ẹ ṣe o. Onídúró mi ẹ ṣe o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni.
Ṣọlá, onídúró mi ẹ ṣé o. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Adéṣọlá, tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣé. Adéṣọlá, onídúró mi ẹ ṣé. Ẹ bá mi pa Adéṣọlá dà, onídúró mi ẹ ṣé. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Adéṣọlá,
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sìn.
Adéṣọlá, onídúró
mi ẹ ṣé o.
As far as the heavens stand, stand above the earth. Everybody say, you are exalted. Hey! Unlimited. You are exalted. You are exalted. Hey! You are exalted. You are exalted. Unlimited. Oh, yes, you are big. Hey, you are not just big. Come on, let's sing. You are not just large. Hey, you are a great. Come on, see you are big.
You are big. You are not just big.
Adéṣọlá, you are not just large.
You are a great God.
Orúkọ tó gbà ẹ́ lọ, tó múnú mi dùn tó pa mí lẹ́rìí ayọ̀ tí. Aládé ewúrà ní àwímáyẹ̀ o, àsọ̀rọ̀ máa tà sí. Wọ́n bá ṣọ́ ọ̀fọ̀ lára ẹ̀, òfin ẹ̀ láṣọ yìí ẹni ńlá ní sí òṣèlú.
Aládé wúrà ní àwímáyẹ̀ o, àsọ̀rọ̀ máa tà sí.
Adéṣọlá, ó bá ṣọ́ ọ̀fọ̀ lára ẹ̀, òfin ẹ̀ láṣọ yìí ẹni ńlá ní sí òṣèlú.
Aládé wúrà ní àwímáyẹ̀ o, àsọ̀rọ̀ máa tà sí.
Ó bá ṣọ́ ọ̀fọ̀ lára ẹ̀, òfin ẹ̀ láṣọ yìí ẹni ńlá ní sí òṣèlú.
Aládé wúrà ní àwímáyẹ̀ o, máa tà sí.
Àsọ̀rọ̀ Torí Adéṣọlá, ò ṣe é
Orí àdùgbà. Orí àdùgbà. Orí àdùgbà.
Lórí ọmọ lórí àyà Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà.
Orí àdùgbà.
Ò ṣe
Ó ṣe orí àdùgbà.
Adéṣọlá, ò ṣe
Orí àdùgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àdùgbà.
Ó yá lẹ́sàn ìyè ooo mo ti dá ṣẹ́gun. Mo ti dá ṣẹ́gun. Ijó aṣẹ́gun ni mo jó, ayọ̀ aṣẹ́gun ni mo yọ̀. Mo ti dá ṣẹ́gun. Ẹjọ́ wálẹ̀. Àti Abídèmí ti wọlé dé. Ẹ bá mi kí Abídèmí. Tímọ́tímọ́ àwọn Adéṣọlá. Àwọn ọlọ́jọ́ ìbí mo kí ẹ. Àti Abídèmí. Ìyálájẹ Ìdúmọ̀tà mo kí ẹ. Gbogbo Boston ìyẹn nílùú US. Àjìyà Abídèmí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Aláṣẹ Queen Makeover. Àjì Abídèmí àwọn Adéṣọlá. Àjì Abídèmí ló ní mọ́ bóun kí Adéṣọlá ọlọ́jọ́ ìbí. Òní lọ́jọ́ ìbí ẹ. Àjìyà Abídèmí aláṣẹ Queen Makeover. Founder of KD Foundation. Aláṣẹ Kadej Foundation. The founder of Kadej Foundation. Àjì Abídèmí ó yẹ kó lè yin Ọlọ́run. Èmi lọ́jọ́ ìbí ọ̀rẹ́ torí Adéṣọlá sọ pé wọ́n sì máa bá ẹ yọ̀. Yéé yẹ gbọ́dọ̀ ẹ sọ̀rọ̀ kí ló ṣe? Wọ́n máa bá ẹ yọ̀. Adéṣọlá kí ló wí? Ọ̀rẹ́ ló ní kí ẹ. Abídèmí ló ní kí ẹ. Alájà mo kí ẹ. Ó ṣe mo dúpẹ́. Ó tọ́jú Adéṣọlá. Alájà you are not dancing. Alájà kí ló wí? Wọ́n máa bá ẹ yọ̀. Ó ti wà nínú owó.
Ó ti wà nínú olóríire. Ó ti wà nínú olóríire. Ó ti wà nínú olóríire.
Abídèmí kí ló sọ?
Ó ti wà nínú olóríire.
Ó dẹ̀ ti wà nínú owó.
Ó ti wà nínú olóríire.
Ó dẹ̀ ti wà nínú owó.
Ó ti wà nínú olóríire.
Wọ́n sì máa bá ẹ yọ̀.
Ire, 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 ire.
Wọ́n máa bá ẹ yọ̀. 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 Wọ́n máa bá ẹ yọ̀.
Kí ló sọ? Tímọ́tímọ́ Awódéṣọlá, kí ló sọ sẹ́? Wọ́n máa bá ẹ yọ̀. Wọ́n máa bá ẹ yọ̀. Wọ́n máa bá ẹ yọ̀. Torí Abídèmí ẹ jẹ́ ń wá ṣe báyìí, ó ya ọpẹ́ wa. Àwọn Adéṣọlá Yèjìdé tí mo bá ròde. Alájà Bídèmí ló kó sí mi létí. Aláṣẹ Kadesh Foundation. Aláṣẹ Akóńdé Kófà. Alájà Bídèmí ó tọ́jú Adéṣọlá tímọ́tímọ́ àwọn Yèjìdé. Mo kí ẹ. Ẹ bá mi kí Alájà Bídèmí. Bí ò gbọ́, bí ò gbọ́, ẹ sọ̀rọ̀ náà, ẹ sọ̀rọ̀. Yéé. Ó yá gbọ̀pẹ́ wa, ó yá gbọ̀pẹ́ wa, ó yá gbọ̀pẹ́ wa, ó bá gbọ̀pẹ́ wa, ó ti gbọ̀pẹ́ wa.